Ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí tí Olúwa ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé.
Òní jẹ́ ọjọ́ kẹjọ nínú oṣù karùn-ún. À ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà. Lónìí, à ń kà nínú Sámúẹ́lì kínní orí 18, Sámúẹ́lì kínní orí 19, Ìṣe àwọn Àpọ́stólì orí 4 láti ẹsẹ̀ 23 títí dé ẹsẹ̀ 37. Lẹ́yìn náà, à á ka orin Dáfídì orí 48. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa kí á jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Sámúẹ́lì kínní orí 18. Dáfídì àti Jónátánì. Ó sì ṣe, nígbà tí ó bá Sọ́ọ̀lù sọ̀rọ̀ tán, ọkàn Jónátánì sì fà mọ́ ọkàn Dáfídì. Jónátánì sì fẹ́ ẹ bí òun tìkára rẹ̀. Sọ́ọ̀lù sì mú un sọ́dọ̀ lọ́jọ́ náà, kò sì jẹ́ kí ó lọ sọ́dọ̀ bàbá rẹ̀ mọ́. Jónátánì òun Dáfídì sì bá ara wọn mulẹ̀, nítorí pé ó fẹ́ ẹ gẹ́gẹ́ bí ó ti fẹ́ ọkàn ara rẹ̀. Jónátánì sì bọ́ aṣọ ìlékè tí ó wà lé ara rẹ̀, ó sì fi í fún Dáfídì, àti ìhámọ́ra rẹ̀ títí dé idà rẹ̀, ọ̀run rẹ̀ àti àmùrè rẹ̀. Dáfídì a sì máa lọ sí ibikíbi tí Sọ́ọ̀lù rán an, a máa hùwà ọlọ́gbọ́n. Sọ́ọ̀lù sì fi jẹ olórí ogun, ó sì dára lójú gbogbo àwọn ènìyàn, àti pẹ̀lúpẹ̀lú lójú àwọn ìránṣẹ́ Sọ́ọ̀lù. Ó sì ṣe, bí wọ́n ti dé, nígbà tí Dáfídì ti ibi tí ó gbé pa Filistini náà bọ̀, àwọn obìnrin sì ti gbogbo ìlú Ísírẹ́lì jáde wá, wọ́n ń kọrin, wọ́n sì ń jó láti wá pàdé Sọ́ọ̀lù ọba, tí àwọn ti ìlù àti ayọ̀ àti dùùrù. Àwọn obìnrin sì ń dá, wọ́n sì ń gbé orin bí wọ́n ti ń ṣeré, wọ́n sì ń wí pé, Sọ́ọ̀lù pa ẹgbẹẹgbẹ̀rún tirẹ̀, Dáfídì sì pa ẹgbẹẹgbàárùn-ún tirẹ̀. Sọ́ọ̀lù sì bínú gidigidi, ọ̀rọ̀ náà sì burú lójú rẹ̀, ó sì wí pé, wọ́n fi ẹgbẹẹgbàárùn-ún fún Dáfídì, wọ́n sì fi ẹgbẹẹgbẹ̀rún fún mi, kí li ó sì kù fún un bí kò ṣe ìjọba? Sọ́ọ̀lù sì ń fi ojú ìlara wo Dáfídì láti ọjọ́ náà lọ. Ó sì ṣe, ní ijọ́ kejì tí ẹ̀mí búburú láti ọ̀dọ̀ Ọlọ́run wá sì bà lé Sọ́ọ̀lù, òun sì sọtẹ́lẹ̀ lé àárín ilé. Dáfídì sì fi ọwọ́ rẹ̀ ṣeré lára dùùrù bí ìgbà àtẹ̀yìnwá. Ẹṣin kan ń bẹ lọ́wọ́ Sọ́ọ̀lù. Sọ́ọ̀lù sì sọ ẹṣin tí ó wà lọ́wọ́ rẹ̀ náà, ó sì wí pé, èmi ó pa Dáfídì lé àpamọ́ ògiri. Dáfídì sì yẹra kúrò níwájú rẹ̀ lẹ́ẹ̀mejì. Sọ́ọ̀lù sì bẹ̀rù Dáfídì nítorí pé Olúwa wà pẹ̀lú rẹ̀, ṣùgbọ́n Olúwa kọ̀ Sọ́ọ̀lù. Nítorí náà, Sọ́ọ̀lù sì mú un kúrò lọ́dọ̀ rẹ̀, ó sì fi í jẹ olórí ogun 1,000, ó sì ń lọ, ó sì ń bọ̀ níwájú àwọn ènìyàn náà. Dáfídì sì ṣe ọlọ́gbọ́n ní gbogbo iṣẹ́ rẹ̀, Olúwa sì wà pẹ̀lú rẹ̀. Nígbà tí Sọ́ọ̀lù rí i pé ó ń hùwà ọgbọ́n gidigidi, ó sì ń bẹ̀rù rẹ̀. Gbogbo Ísírẹ́lì àti Júdà sì fẹ́ Dáfídì nítorí pé a máa lọ, a sì máa bọ̀ níwájú wọn. Sọ́ọ̀lù sì wí fún Dáfídì pé, wo Merabu ọmọbìnrin mi, Èyí àgbà, òun li èmi ó fi fún ọ lé aya, ṣùgbọ́n kí ìwọ kí ó ṣe alágbára fún mi, kí o sì máa ja ìjà Olúwa. Nítorí tí Sọ́ọ̀lù ti wí báyìí pé, Má ṣe jẹ́ kí ọwọ́ mi kí ó wà lé ara rẹ̀, ṣùgbọ́n jẹ́ kí ọwọ́ àwọn Filistini kí ó wà lé ara rẹ̀. Dáfídì sì wí fún Sọ́ọ̀lù pé, Ta li èmi, àti kí li ẹ̀mí mi tàbí ìdílé baba mi ní Israẹli, tí èmi ó fi wá di àna ọba? Ó sì ṣe, ní àkókò tí a bá fi Merabu ọmọbìnrin Sọ́ọ̀lù fún Dáfídì, li a sì fi í fún Adrieli ará Meholati lí aya. Mikali ọmọbìnrin Sọ́ọ̀lù sì fẹ́ràn Dáfídì, wọ́n sì wí fún Sọ́ọ̀lù, nǹkan náà sì tọ́ lí ojú rẹ̀. Sọ́ọ̀lù sì wí pé, Èmi ó fi í fún un, yóò sì jẹ́ ìdẹ̀kùn fún un, ọwọ́ àwọn Filistini yóò sì wà lé ara rẹ̀. Sọ́ọ̀lù sì wí fún Dáfídì pé, Ìwọ ó wá di àna mi lónìí nínú méjèèjì. Sọ́ọ̀lù sì pàṣẹ fún àwọn ìránṣẹ́ rẹ̀ pé, Ẹ lọ bá Dáfídì sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ pé, Kíyèsi i, inú ọba dùn sí ọ jọjọ, àti gbogbo àwọn ìránṣẹ́ rẹ̀ li ó sì fẹ́ ọ. Ǹjẹ́ nítorí náà jẹ́ àna ọba. Àwọn ìránṣẹ́ Sọ́ọ̀lù sì sọ̀rọ̀ wọ̀n-ọn-nì lí etí Dáfídì. Dáfídì sì wí pé, Ó ha ṣe nǹkan tí ó fẹ́rẹ̀ lójú yín láti jẹ́ àna ọba? Tálákà li èmi àti ẹni tí a kò kà sí. Àwọn ìránṣẹ́ Sọ́ọ̀lù sì wá ìró fún un pé, ọ̀rọ̀ báyìí ni Dáfídì sọ. Sọ́ọ̀lù sì wí pé, Báyìí li ẹ̀yin ó sọ fún Dáfídì, Ọba kò sá fẹ́ ohun àna kan bí kò ṣe 100 ẹ̀fà abẹ Filistini àti láti gbẹ̀san lára àwọn ọ̀tá ọba. Ṣùgbọ́n Sọ́ọ̀lù ro ikú Dáfídì láti ọwọ́ àwọn Filistini wá. Nígbà tí àwọn ìránṣẹ́ rẹ̀ sì sọ̀rọ̀ wọ̀nyí fún Dáfídì, ohun náà sì dára lí ojú Dáfídì láti di àna ọba. Ọjọ́ kò sì tí ì pé. Dáfídì sì dìde, ó lọ, òun àti àwọn ọmọkùnrin rẹ̀, ó sì pa 200 ọmọkùnrin nínú àwọn Filistini. Dáfídì sì mú ẹ̀fà abẹ wọn wá, wọ́n sì kà wọ́n pé fún ọba, kí òun kí ó lè jẹ́ àna ọba. Sọ́ọ̀lù sì fi Míkálì ọmọ rẹ̀ obìnrin fún un lé aya. Sọ́ọ̀lù sì rí i, ó sì mọ̀ pé Olúwa wà pẹ̀lú Dáfídì. Míkálì ọmọbìnrin Sọ́ọ̀lù sì fẹ́ ẹ. Sọ́ọ̀lù sì bẹ̀rù Dáfídì síwájú àti síwájú. Sọ́ọ̀lù sì wá di ọ̀tá Dáfídì títí. Àwọn ọmọ aládé Filistini sì jáde lọ. Ó sì ṣe, lẹ́yìn ìgbà tí wọ́n lọ, Dáfídì sì hùwà ọlọ́gbọ́n ju gbogbo àwọn ìránṣẹ́ Sọ́ọ̀lù lọ, orúkọ rẹ̀ sì ní ìyìn jọjọ. Sámúẹ́lì kínní orí 19. Sọ́ọ̀lù sì sọ fún Jónátánì ọmọ rẹ̀ àti fún gbogbo àwọn ìránṣẹ́ rẹ̀ pé, kí wọn kí ó pa Dáfídì. Ṣùgbọ́n Jónátánì ọmọ Sọ́ọ̀lù fẹ́ràn Dáfídì púpọ̀. Jónátánì sì sọ fún Dáfídì pé, Sọ́ọ̀lù bàbá mi ń wá ọ̀nà àti pa ọ́. Ǹjẹ́ mo bẹ̀ ọ́, kíyèsi ara rẹ títí di òwúrọ̀, kí o sì jókòó níbi ìkọ̀kọ̀, kí o sì sápamọ́. Èmi ó sì jáde lọ, èmi ó sì dúró ti bàbá mi lí oko náà níbi tí ìwọ gbé wà. Èmi ó sì bá bàbá mi sọ̀rọ̀ nítorí rẹ, èyí tí èmi bá sì rí, èmi ó sọ ọ́ fún ọ. Jónátánì sì sọ̀rọ̀ Dáfídì ní rere fún Sọ́ọ̀lù bàbá rẹ̀, ó sì wí fún un pé, kí a má ṣe jẹ́ kí ọba kí ó ṣẹ̀ sí ìránṣẹ́ rẹ̀, sí Dáfídì, nítorí kò ṣẹ̀ ọ́, àti nítorí pé iṣẹ́ rẹ̀ dára gidigidi fún ọ. Nítorí tí ó mú ẹ̀mí rẹ lọ́wọ́ rẹ̀, ó sì pa Filistini náà. Olúwa sì ṣiṣẹ́ ìgbàlà ńlá fún gbogbo Israẹli. Ìwọ rí i, ó sì yọ̀. Ǹjẹ́ nítorí kí ni ìwọ ó ṣe dẹ́ṣẹ̀ sí ẹ̀jẹ̀ aláìṣẹ̀ tí ìwọ ó fi pa Dáfídì láìṣẹ̀? Sọ́ọ̀lù sì gbọ́ ohùn Jónátánì. Sọ́ọ̀lù sì búra pé, bí Olúwa ti wà láàyè, a kì yóò pa á. Jónátánì sì pe Dáfídì. Jónátánì sì ro gbogbo ọ̀ràn náà fún un. Jónátánì sì mú Dáfídì tọ̀ Sọ́ọ̀lù wá, òun sì wà níwájú rẹ̀ bí ìgbà àtijọ́. Ogun sì tún wà síbẹ̀. Dáfídì sì jáde lọ, ó sì bá àwọn Filistini jà, ó sì pa wọ́n púpọ̀, wọ́n sì sá níwájú rẹ̀. Ẹ̀mí búburú láti ọ̀dọ̀ Ọlọ́run wá sì bà lé Sọ́ọ̀lù, ó sì jókòó ní ilé rẹ̀ tòun ti ẹṣin rẹ̀ lí ọwọ́ rẹ̀. Dáfídì a sì máa fi ọwọ́ rẹ̀ kọrin lára dùùrù. Sọ́ọ̀lù tí ń wá ọ̀nà láti fi ẹṣin náà gún Dáfídì mọ́ ògiri, ṣùgbọ́n òun sì yẹra kúrò níwájú Sọ́ọ̀lù, ó sì sọ ẹṣin náà wọnú ògiri. Dáfídì sì sá, ó sì fi ara pamọ́ ní òru náà. Sọ́ọ̀lù sì rán oníṣẹ́ sí ilé Dáfídì láti máa ṣọ́ ọ àti láti pa á ní òwúrọ̀. Míkálì aya Dáfídì sì wí fún un pé, bí ìwọ kò bá gba ẹ̀mí rẹ là lí alẹ́ yìí, lí ọ̀la li a ó pa ọ́. Míkálì sì sọ Dáfídì kalẹ̀ láti ojú fèrèsé kan wá, òun sì lọ, ó sá, ó sì fi ara rẹ̀ pamọ́. Míkálì sì mú ère, ó sì tẹ́ ẹ sórí àkéte, ó sì fi tìmùtìmù onírú ewúrẹ́ síbẹ̀ fún ìrọ̀rí rẹ̀, ó sì fi aṣọ bò ó. Nígbà tí Sọ́ọ̀lù sì rán oníṣẹ́ láti mú Dáfídì, òun sì wí fún wọn pé kò sàn. Sọ́ọ̀lù sì tún rán àwọn oníṣẹ́ náà lọ ìwò Dáfídì. Ó wí pé, gbé e gòkè tọ̀ mí wá ti àkéte ti àkéte, kí èmi kí ó pa á. Nígbà tí àwọn oníṣẹ́ náà dé, sá wò ó, ère li ó sì wà lórí àkéte, àti tìmùtìmù onírú ewúrẹ́ fún ìrọ̀rí rẹ̀. Sọ́ọ̀lù sì wí fún Míkálì pé, èéha ti ṣe tí ìwọ fi tàn mí jẹ bẹ́ẹ̀, tí ìwọ sì fi jọ̀wọ́ ọ̀tá mi lọ́wọ́ lọ, tí òun sì bọ́? Míkálì sì dá Sọ́ọ̀lù lóhùn pé, òun wí fún mi pé, jẹ́ kí èmi lọ, èéṣe tí èmi ó fi pa ọ́? Dáfídì sì sá, ó sì bọ́, ó sì tọ̀ Sámúẹ́lì wá ní Rámà, ó sì rò fún un gbogbo èyí tí Sọ́ọ̀lù ṣe sí i.
Òun àti Sámúẹ́lì sì lọ, wọ́n sì ń gbé Náótì. A sì wí fún Sọ́ọ̀lù pé, Wò ó, Dáfídì ń bẹ ní Náótì ní Rámà. Sọ́ọ̀lù sì rán oníṣẹ́ láti mú Dáfídì. Nígbà tí wọ́n rí ẹgbẹ́ àwọn wòlíì tí ń sọtẹ́lẹ̀ àti Sámúẹ́lì tí ó dúró bí olórí wọn, ẹ̀mí Ọlọ́run sì bà lé àwọn oníṣẹ́ Sọ́ọ̀lù, àwọn náà sì ń sọtẹ́lẹ̀. A sì rò fún Sọ́ọ̀lù, ó sì rán oníṣẹ́ mìíràn, àwọn náà sì ń sọtẹ́lẹ̀. Sọ́ọ̀lù sì tún rán oníṣẹ́ lẹ́ẹ̀kẹta, àwọn náà sì ń sọtẹ́lẹ̀. Òun náà sì lọ sí Rámà, ó sì dé ibi kànga ńlá kan tí ó wà ní Sékù, ó sì béèrè, ó sì wí pé, Níbo ni Sámúẹ́lì àti Dáfídì gbé wà? Ẹnìkan sì wí pé, Wò ó, wọ́n ń bẹ ní Náótì ní Rámà. Òun sì lọ síbẹ̀ sí Náótì ní Rámà. Ẹ̀mí Ọlọ́run sì bà lé òun náà pẹ̀lú, ó sì ń lọ, ó sì ń sọtẹ́lẹ̀ títí ó fi dé Náótì ní Rámà. Òun sì bọ́ aṣọ rẹ̀ sílẹ̀, ó sì sọtẹ́lẹ̀ pẹ̀lú níwájú Sámúẹ́lì. Ó sì dùbúlẹ̀ níhòhò ní gbogbo ọjọ́ náà àti ní gbogbo òru náà. Nítorí náà wọ́n sì wí pé, Sọ́ọ̀lù pẹ̀lú ha wà nínú àwọn wòlíì? Ìṣe àwọn Àpọ́stélì orí 4, láti ẹsẹ̀ 23 títí dé ẹsẹ̀ 37. Nígbà tí wọ́n sì jọ̀wọ́ wọn lọ́wọ́ lọ, wọ́n lọ sọ́dọ̀ àwọn ẹgbẹ́ wọn, wọ́n sì ròyìn ohun gbogbo tí àwọn olórí àlùfáà àti àwọn àgbàgbà sọ fún wọn. Nígbà tí wọ́n sì gbọ́, wọ́n fi ọkàn kan gbé ohùn wọn sókè sí Ọlọ́run, wọ́n sì wí pé, Olúwa, ìwọ tí ó dá ọ̀run òun ayé àti òkun àti ohun gbogbo tí ń bẹ nínú wọn. Ìwọ nípa Ẹ̀mí Mímọ́ tí ó ti ẹnu Dáfídì bàbá wa ìránṣẹ́ rẹ wí pé, èéṣe tí àwọn kèfèrí fi ń bínú àti tí àwọn ènìyàn ń gbèrò ohun asán? Àwọn ọba ayé dìde àti àwọn ìjòyè kó ara wọn jọ sí Olúwa àti Kristi rẹ̀. Nítòótọ́ sá ni, sí Jésù ọmọ mímọ́ rẹ, ẹni tí ìwọ ti fi òróró yàn, àti Pọ́ńtíù Pílátù pẹ̀lú àwọn kèfèrí àti àwọn ènìyàn Ísírẹ́lì péjọ sí, láti ṣe ohunkóhun tí ọwọ́ rẹ àti tí ìmọ̀ rẹ ti pinnu ṣáájú pé yóò ṣẹ. Ǹjẹ́ nísinsìnyí, Olúwa, kíyèsí ìkìlọ̀ wọn kí o sì fi fún àwọn ọmọ ọ̀dọ̀ rẹ láti máa fi ìgboyà gbogbo sọ ọ̀rọ̀ rẹ. Kí ìwọ sì fi nínà ọwọ́ rẹ ṣe dídá ara, àti kí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu kí ó máa ṣe lé orúkọ Jésù ọmọ mímọ́ rẹ. Nígbà tí wọ́n gbàdúrà tán, ibi tí wọ́n péjọ sí mì tìtì, gbogbo wọn sì kún fún Ẹ̀mí Mímọ́, wọ́n sì ń fi ìgboyà sọ ọ̀rọ̀ Ọlọ́run. Ìjọ àwọn tí ó gbàgbọ́ sì wà lé ọkàn kan àti inú kan, kò sì sí ẹnìkan tí ó pe ohun kan nínú ohun ìní rẹ̀ ní ti ara rẹ̀, ṣùgbọ́n gbogbo wọn ní gbogbo nǹkan ṣọ̀kan. Agbára ńlá li àwọn àpọ́stélì sì ń fi ń jẹ́rìí àjíǹde Jésù Olúwa, oore-ọ̀fẹ́ pípọ̀ sì wà lórí gbogbo wọn.
Nítorí kò sí ẹnìkan nínú wọn tí ó ṣe aláìní, nítorí iye àwọn tí ó ní ilẹ̀ tàbí ilé tà wọ́n, wọ́n sì mú owó ohun tí wọ́n tà wá. Wọ́n sì fi í lélẹ̀ lé ẹsẹ̀ àwọn àpọ́stélì, wọ́n sì ń pín fún olúkúlùkù gẹ́gẹ́ bí ó ti ṣe aláìní sí. Àti Jósẹ́fù tí a ti ọwọ́ àwọn àpọ́stélì sọ àpèlé rẹ̀ ní Bánábà, ìtumọ̀ èyí tí í jẹ́ ọmọ ìtùnú, ẹ̀yà Léfì àti ará Kíprù. Òun ní ilẹ̀ kan, ó tà á, ó mú owó rẹ̀ wá, ó sì fi í lélẹ̀ lé ẹsẹ̀ àwọn àpọ́stélì. Orin Dáfídì orí 48. Ọlọ́run, ọkàn mi ti múra, èmi ó máa kọrin, èmi ó sì máa fi ògo mi kọrin ìyìn. Jí, ohun èlò orin mímọ́ àti dùùrù, èmi tìkára mi yóò sì jí ní kùtùkùtù. Èmi ó máa yìn ọ́, Olúwa, nínú àwọn ènìyàn, èmi ó máa kọrin sí ọ nínú àwọn orílẹ̀-èdè. Nítorí tí àánú rẹ tóbi ju ọ̀run lọ, àti òtítọ́ rẹ títí dé àwọsánmọ̀. Gbé ara rẹ ga, Ọlọ́run, lórí àwọn ọ̀run, àti ògo rẹ lórí gbogbo ayé. Kí a lè gba àwọn olùfẹ́ rẹ là. Fi ọwọ́ ọ̀tún rẹ ṣe ìgbàlà, kí o sì dá mi lóhùn. Ọlọ́run ti sọ̀rọ̀ nínú ìwà mímọ́ rẹ̀ pé, èmi ó yọ̀, èmi ó pín Ṣekemu, èmi ó sì wọn àfonífojì Sukotu. Tí èmi ní Gileadi, tí èmi ní Manase, Efraimu pẹ̀lú li agbára orí mi, Juda li olófin mi. Moabu ni ìkòkò ìwẹ̀sẹ̀ mi. Lórí Edomu li èmi ó bọ́ bàtà mi sí, lórí Filistia li èmi ó hó ìhó ayọ̀. Ta ni yóò mú mi wá sínú ìlú olódi nì? Ta ni yóò sì sìn mí lọ sí Edomu? Ìwọ Ọlọ́run ha kọ́, ẹni tí ó ti ṣá wa tì? Ọlọ́run, ìwọ kì yóò sì bá àwọn ogun wa jáde lọ. Fún wa ní ìrànlọ́wọ́ nínú ìpọ́njú, nítorí asán ni ìrànlọ́wọ́ ènìyàn. Nípasẹ̀ Ọlọ́run li àwa ó ṣe akin, nítorí òun ni yóò tẹ àwọn ọ̀tá wa mọ́lẹ̀. Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ẹ̀mí Mímọ́, bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.